It's Maestro on the beat, baby.
More music at NigerWide.com.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá ń yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọdún wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin, ẹ yọ́nú sí mi, obìnrin, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa rí. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Èmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Kì í jẹ́ ṣe mímọ́ ṣe, adé orí ọ̀kìn. Kì má jẹ́ ṣe mímọ́ ṣe, adé orí ọ̀kìn.
More music at NigerWide.com.
Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Ọmọ aládé àlàáfíà, adé orí ọ̀kìn. Àyìndé, ọmọ aládé